Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìwọ olè apẹja, ó dúpọ̀ àwọn èèyàn. Ẹ is a crown prince. They say crown prince. Bàbá ẹ̀ ṣì wà láyé, is not a king yet, but is a ruling king. He's the one ruling. He's the one ruling. They call it crown prince. Ẹ kàn ń lọ Saudi, ẹ kàn ń lọ Mecca ni. Ẹ tí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Ìbá yín o, ẹ̀yin ọ̀gbágbá mi ní gọ̀gọ̀. Ẹ kàn ń lọ ọbẹ̀ ni, ẹ tà wá fún ẹ dẹ̀ padà wálé. Ẹ dẹ̀ padà wálé. Àbí? Bàbá dẹ̀ sọ pé VVIP Mecca ń sìn. Ìyẹn lẹ máa máa gbé gẹ́gẹ́ bí Mùsùlùmí, ẹ tún máa gbé kiri níbi tí orí yín burú dé, torí yín dọ́ta dé, táyé yín bàjẹ́ dé, tẹ́ ẹ yọ olódo dé. Wọ́n bá ní VVIP Mecca, ẹ kú mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá ní hòtẹ́ẹ̀ Zamzam, wọ́n ń kírun láti inú bẹ̀, kò sí kankan tẹ́ ẹ mọ̀. I'm just tired of this dollar setup. Wọ́n dẹ̀ ń lo social media, wọ́n dẹ̀ fi rọ́bọ̀ àwọn èèyàn.
Ṣé ẹ lè fẹ́?
Tó bá pẹ́ kò lọ́kọ, àmọ́ lè fẹ́ náà, kí ló dé?
Ẹ tún lè fẹ́ Fọlá.
Máa gẹ̀ mí náà.
Ẹ bá wa gé ẹ̀rín yìí torí Ọlọ́run. Ẹ bá wa gé ẹ̀rín olórí burúkú yìí. Ẹ̀rín ẹ̀ yìí.
Bí Fọlá ṣe wà ń sìn. Ẹja lọ wádìí bí
Ẹ̀wẹ̀ tó mẹ́lẹ́bọ tó mú lóòṣà. Ẹ wo ohun tó ń kó àwọn mùsùlùmí nítorí ọ̀tẹ̀, torí kò fi ọjọ́ kan gbótìtọ́ dání. Àwọn èèyàn kò tẹ̀lé blindly torí wọn ò ní èèyàn tó lè analyse. Tó bá yẹ kó o ti ṣàgbákò orú Lizzy Anjorin, ó ò ní jẹ lórí social media, ó ò ní jẹ. Ó dáa, kí ni ìmọ̀ tó ń kọ́ àwọn tó ń tẹ̀lé ẹ? Kí ni ìmọ̀ tó ń kọ́ wọn? Oní tí ò bá tí ì lọ́kọ, á ní kó o má fẹ́. Àmọ́ kí ló ń gbé ẹni tó ti ta gbogbo ìgbésí ayé ẹ̀ nítorí social media kọ́bọ̀kọ́bọ̀? Kí ló ń gbé pẹ̀lú ẹni tó níṣẹ́ lọ́wọ́? Ah, Ọlábísí ti sọ pé yes, Lizzy, it is true o. Prince marries Igbo woman as a wife. Mo ti gbọ́. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ lọ Mẹ́kà jù? Ṣé kò kì í ṣètìjú fẹ́yìn Yorùbá tẹ̀ ń lọ Mẹ́kà jù? Ká ń fẹ́ fẹ́ yín lọ́mọ. Ẹ̀yin tẹ̀ ń kígbe olè léèyàn lórí láàrin Ìdúmọ̀tà. Ebe ẹ gbọ́, ebe ẹ gbọ́ tó lórí burúkú eléyìí ń sọ ní pọ́blíkì. Ó lọ gbé olórí burúkú àtòbò jẹun. Ẹni tó ń lọ sí patí, ó wá gbé wá sẹ́ni tó jẹ́ pé kò ń dódọkùnrin kó tó jẹun. Àlàní kùrà, ó lè fẹ́ ẹ̀. Ó lè fẹ́ akókó tajà fún lákìrìbó tó lẹ́yìn méjèèjì. Òun náà lọ kó ẹ̀ pa ni, ìwọ náà lùyàwó ẹ̀ pa ni. So ẹ̀yin méjèèjì irú ìró òborùn ni ó ṣe nílé fẹ́. Kò sóbìnrin gidi tó máa fẹ́ ẹ̀. Ṣé mi ni màá ní mo fẹ́ fẹ́ ẹ? Tí mo ti rí bó ṣe báyé jẹ́ tó bọ̀rún jẹ́, tó ba gbogbo nǹkan jẹ́, ní ilé fẹ́ ẹ. Kò dẹ̀ sóbìnrin kankan tó níṣẹ́ lọ́wọ́ tó máa lóun fẹ́ fẹ́ ẹ. Olórí burúkú ni bọ̀bọ̀ ẹ̀. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ ń blọ́ọ̀kì olórí burúkú yẹn. Ẹ jẹ́ ń blọ́ọ̀kì wèrè yẹn. Olórí burúkú ẹ ṣe bó sọ pé yẹ ẹ ní ṣọ́ọ̀bù ń bẹ̀. Ebo olórí burúkú ẹ sọ pé mo lọ jalè ń bẹ̀. Mo ń wẹ́ ń bí ní òdíkẹ́ wa máa gbá yẹn blocking. Olórí burúkú ọmọ, olórí kẹdẹrìn, awáyé má ṣe rere ọmọ òfò. Ó ti sáré jápa. Bó ló já lọ́sìn. Ó ṣí péjì gbé, ó ṣe àkáǹtì gbé wọlé tẹ́lẹ̀ ni.
Lórí burúkú, ọmọ ìbànújẹ́. Ṣé bó sọ wípé ṣé bó lójú ìyáláyà ẹ ni mo ṣe lọ jalè? Olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ, o dẹ̀ fẹ́ gbà, o fẹ́ gbà àwọn aago ₦39 million lọ́wọ́ mi. Èmi tó fẹ́ gbà àwọn aago ₦39 million lọ́wọ́ ẹ̀ ní 2019 or 2020, èmi ẹ̀ mo lọ lùdùú màtà lọ jí 91. Ọlọ́run á bá ti gbogbo yín jẹ́ tọmọtọmọ yín yà sí gbogbo ẹ̀yin blackmailer social media, ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere. Àánú àwọn ọmọ tẹ́ ẹ bí ló ń ṣe mí. Ẹ àfáàfin òbòdì ṣùkú, kò sóbìnrin gidi tó máa fẹ́ wọ gan. Mo ti sọ fún ẹ, ìwọ tí obìnrin ń kú mọ́ lórí pípípí àti ẹni tọkùnrin ń kú mọ́ lórí pípípí, irú ròǹbòrùn ẹ méjèèjì jọ ríra yín ni. Opó fasọsopó ni, èmi ò ń ṣopó. Èmi àtọkọ mi dẹ̀ máa dàgbà, máa darúgbó lágbára Ọlọ́run. So opó fasọsopó ni. Ìyàwó ilé onílé ṣe máa wọ̀ ẹ́ lójú. Má jẹ́ kí n rí láìfi ẹ o. Ó wá lọ ń bú àwọn àfẹ́ ẹlẹ́bọ. Àfẹ́ ẹlẹ́bọ mélòó ló lọ ń kojú bọ irun òbò ìyàwó níyàwó?
No, honestly, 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 tí wọ́n bá ní kèmí náà mú, tó bá ní mú ẹ́, between this and that, ẹ́, tó bá ní this is this, that is Fọlá.
Ó ṣe máa mú Lizzy. Ìwọ tó lè ṣiṣẹ́, ìwọ lè ọ̀lẹ, ìwọ alápá má ṣiṣẹ́, ìwọ oníjìbìtì. Oníjìbìtì ẹgbẹ́ yín lẹ máa mú. Oníjìbìtì ẹgbẹ́ yín, alápá má ṣiṣẹ́, olè ọ̀lẹ bí ẹgbẹ́ yín náà lẹ́jọ́ máa mú. Bólèmi àti ẹ ti jọ fẹ́ pàdé. Ó rí Mr. Lawal, gbogbo tá a bá lọ site, ó rí pórí dúró ni. Tó bá rí wọn lórí ìjókòó, bóyá wọ́n sáré jẹun, wọ́n bá dẹ̀ ti jí ehun tán ti dìde. Ta ló máa fẹ́ ẹ? Ngbà tí mo rí ẹ ní 2020 February, ṣé o lè gbójú sókè wò mí? Wọn ò bí ìyá láyé ẹ̀dá. Ìwọ ọ̀lẹ, ìwọ olè, ìwọ alápá má ṣiṣẹ́. Wàá wà lórí social media, wàá máa dájà lẹ̀ kiri, wàá máa ṣẹ̀sín, wàá máa lu àwọn èèyàn jìbìtì. Tírú mi bá fẹ́ ẹ, gbogbo nǹkan tí mo kó jọ, ṣé mo fẹ́ bà tara mi jẹ́ ni? Ìwọ tó ẹ pé tó o bá bà tèèyàn jẹ́, ò lè jẹun. Ẹ̀yin méjèèjì tẹ́ ẹ bá bà tèèyàn jẹ́, gbogbo àtẹ̀ ń kórí burúkú yín kiri Nàìjíríà, ṣé mo yọjú sí yín? Tó orúkọ yín ti bàjẹ́, tí yín ti bàjẹ́. Èèyàn pàtàkì dẹ̀ lèmi láwùjọ. Ìgbà tí mo mọ̀ yín gbà, èmi ò mọ wọn gráfìtì gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Létà tí mo á súnmọ́ gbogbo yín, mo rò pé à iṣẹ́ tẹ̀ ń ṣe rè. Ẹni tó bá dẹ̀ fẹ́ jẹ́ èèyàn láwùjọ ò gbọ́dọ̀ máa tẹ̀lé irú yín láyé sábàdà. Ó fẹ́ wá lo fake account ni, kò mọ̀ pé àkáǹtì òun lòún fi wọlé. Olùlòṣì, ó sáré jápa. Irú ro òborùn tẹgbẹ́ ń bígbó. Ìwọ tó rówó rí láyé ẹ, péèjì Lizzy nìkan ló fún ẹ lówó rí gidi. Olórí burúkú, àṣìírí ẹ̀dá, awáyé má ṣe rere. Ó taré ẹni ó lulẹ̀, ó wálé ayé ó lulẹ̀. Instagram yẹn dẹ̀ ti wá lọ, ó dẹ̀ dùn mí. Instagram yẹn ti lọ. Instagram yẹn ti lọ. Ẹ responsible hardworking men we choose. Ẹ lè o ṣe máa choose mi, èmi gan gbọ́dọ̀ choose yẹ. O mọ iye obìnrin tó ti fẹ́, tó ti bímọ, tó gbọmọ. Ìwọ tẹ́bi ń pa ẹnu ìṣó náà ló máa lè lọ bá. Ajá Abímbọ́lá Aulat, olórí burúkú mà làwọn méjèèjì. Awáyé má ṣe rere mà níwọ̀n. Ẹ mọ̀ pé ìwà tó ń wò fi tiwọn. Alájà Aulat, ẹ mọ̀ bí mo ṣe pa olórí burúkú olè apẹja yẹn tó. Ẹ mọ̀ pé mo pa gan. Gbogbo bóyá ìjà mi lólè, mo dákẹ́, mi sọ̀rọ̀. Tọ́pẹ́ lómi ni a ti sọ̀rọ̀ bọ̀, mi sọ̀rọ̀ torí èmi ò ń jẹ́ kówó come in between èmi àtàwọn èèyàn.
Ẹ give me the glue, open it. Ta ló máa fẹ́ ru yín, ẹ̀yin olórí burúkú olè, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin blackmailers, olè, olè, olè apẹja tí ò bá ba tèèyàn jẹ́ kó lè sùn, kò lè wo, ó ti wà nínú ẹ̀jẹ̀. Imagine kéèyàn jáde ó ní àwọn àáfàá kan ẹlẹ́bọ o, àáfàá kan olóògùn, kó wá jẹ́ pé nìyẹn ló wá ń describe òbò àwọn èèyàn. Kó wá jẹ́ pé àáfàá yẹn lẹ́yìn tíyàwó tiẹ̀ fọjọ́ ọlọ́jọ́ kánjú kú, irú àáfàá bẹ́ẹ̀ la wá rí online. Àǹtí Aolat, ẹ mọ̀ káwọn kankan wà tí ò fi ti èèyàn. Ṣé èmi mo pàyàwó ẹ̀? Ṣé mi mo pàyàwó ẹ̀? Èmi kọ́ mo pa. Ìyàwó ẹ̀ ṣàìsàn títí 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 tó fi fọjọ́ ọlọ́jọ́ kánjú kúrò nílé ni. Alájà Aolat, ṣé mo dá sí nígbà tíyàwó ẹ̀ fọjọ́ ọlọ́jọ́ kú? Ṣé mo dá sí gbogbo bí ìyàwó ẹ̀ ṣe ṣàìsàn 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 tíyàwó ẹ̀ jẹrà mọ́lẹ̀? Ṣé mo dá sí? Ǹjẹ́ mo fọjọ́ kan gbéyàwó ẹ̀ kí n wá fi dá sọ́rọ̀ family ẹ̀? Alájà Aolat, n tó bá da ẹja sọ pé ó da. Kò sẹ́ni tó ní monopoly wèrè mọ́ lórí social media yìí. If you cannot take, don't give me. Olè ló máa fẹ́ olè. Worú wọn sìn olè apẹja. Ọ́fíìsì wo? Ọ́fíìsì ẹ̀dà, ọ́fíìsì tó ti ń ṣe chat dà? Ọ́fíìsì tèmi rèé, ọ́fíìsì ọkọ mi nìyẹn. Wọ́n dẹ̀ tún wà ní site tó ń ṣiṣẹ́. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Ó wà lórí social media torí monetization, $1, $2. Ó wá ń ṣorí burúkú, òun forí burúkú ṣayọyọ. Àtijọ́ tó ti dáyé, ò gbé nǹkan oríire ṣe. O ò lè gbójú síta, o ò lè bẹ́gbẹ́ dọ́gba, o ò lè di president, o ò lè di governor, o ò lè di ọba, o ò lè di jòyè. Lẹ́yìn ọba ìbànújẹ́ tó ló jẹ́ sábẹ́ secret page tó sá sí. Ìwọ náà wò gbé sí ayé ìwà àti Gistlover, ẹ̀yin olórí burúkú tẹ́ gbójú yín pamọ́, kò tafà sínú òkùnkùn, òyìnbó tafà sókè. So irú èmi tí mo jẹ́ public figure, a queen, you don't understand, and not just a public figure. Èmi tí mo jẹ́ pé chief Mrs ní mini society, báwo mo ṣe máa end up pẹ̀lú ìwọ tó lápá aṣẹ́, o ò lọ́pọlọ, o ò láyé, o ò ráyé wá? Èèlò ni gbogbo owó ẹja tán dá fún ẹ tó kó jẹ, tó kó sá lọ? Gbogbo owó ẹja tán dá fún ẹ kò ra a plot of land, o dẹ̀ fail. Ṣé ìwọ ni mo fẹ́ commit gbogbo ayé mi lé lọ́wọ́? Gbogbo ohun tí mo ti fa ayé mi ṣe, kí n wá commit ẹ̀ lẹ́yìn olórí burúkú méjì lọ́wọ́? Kẹ́ ẹ ríbi lọ búyàn kán, ríbi lọ máa fi ṣe court cases. Ẹ kó sì lọ. Ó dà pé ẹ mọ̀ páàrin yín láàrin sunkún ni, ẹ̀ ń wora yín láwò rẹ́rìn. Alájà, the more reason I love you, you are never go for anyone. Ìdè mi, I don't do it. Ọkọ mi kẹ̀dẹ̀ ní ọkọ tó fẹ́ mi, kò lẹ́sẹ̀ tó sọ wípé ọkọ mi bà tòun jẹ́ rí, àbọ̀kọ mi ṣèkà fóun rí. Gbogbo àwọn single mothers tó gbórí jáde tán kọ́kọ́ bú wa nígbà tá a ṣègbéyàwó, létà wọ́n pè sọ́dọ̀ ọmọ mi Adébímpé, wọ́n ní káwọn má parọ́ o, láti kọ́ ló lọ́mọ o, bò ó gbalé fáwọn, ó dẹ̀ ń tọ́jú àwọn, ó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ àwọn báyìí pé òun ló bí. Ohun tí láti ṣe nínú ayé ni láti jẹ dáadáa, ìwà dáadáa, ìwà ìrẹ̀lẹ̀, ìwà ọmọlúàbí, ìwà àánú. Mi kò imagine kírú ọkọ mi kó wá bọ́ síta kó lọ máa búyàwó níyàwó, àbí kó wá máa fi ọpọlọ brand ògò ìyàwó níyàwó. No, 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 no. Irú àwọn ọkùnrin gidi téèyàn lè sí, ó lè fún wọn ní láìfẹ́, they will keep it. And gbogbo ẹ̀yin single mothers tẹ́ ń wò mí, never settle for blackmailers. Tí wọn ò bá réèyàn blackmail mọ́, wọ́n máa padà blackmail ẹ. Ẹ imagine kí n lọ bá kan sùn náà méjèèjì, níbo ni bá fojú sí? Èyí tó dẹ̀ bá mi gba room, ìyẹn ò lè apẹja. Mi ò mọ̀ pé irú èèyàn báyìí ni o. Àwọn owó social media, àwọn ò mọ̀ kankan. Tá a bá fẹ́ tọ̀, òun ni máa pè. Bá fẹ́ yàgbé, òun ni máa pè. Tí bá fẹ́ post kankan, òun ni máa pè. Tí bá ṣe ṣó wa lọ yọ, á ní kí n mówó wá ká lọ dá padà.
Aṣọ lọ hide page yẹn ni. Àwa gbowó, ó lè gba 500, ó lè gba 1 million. Aṣẹ wàá release page yẹn, alówó yẹn lòun lọ fi appeal. Ṣé irú olórí burúkú tí wọ́n fẹ́ entrust ayé ẹ̀ sí lọ́wọ́ nìyẹn? Ẹ kéèyàn fẹ́ babaláwo gan, ó sàn ju kó o mú kan náà méjèèjì lọ. Kó o fẹ́ babaláwo, babaláwo máa ràn ẹ́ lọ́wọ́, abẹ́ secure life ẹ. Àwọn aṣiyèrè, àwọn aṣiyèrè méjì.
Ní this and that. Ọlọ́run, èmi náà mú Fọlá o.
Ó ṣe wá ní máàmù.
Tó tó lọ.
No, mo serious o.
Lójú ara ẹ̀, ó wá gbá cruise nìyẹn o. But deep down, irú èèyàn táwọn náà jẹ́ nìyẹn. Bí Ìfọlá dẹ̀ ni gbogbo àwọn ọmọ méjèèjì máa rí. Àwọn ọmọ àwọn méjèèjì, bí Ìfọlá gẹ́lẹ́ náà ṣe máa rí. Gbogbo obìnrin àtọkùnrin tán bá pàdé ilé ayé wọn, bí Ìfọlá ni. Lágbára àwọn tó ní ilé ayé, bí Ìfọlá ni. Kò sí iye ọmọ tán lè bí láyé wọn, àwọn olórí burúkú méjèèjì, bí Ìfọlá làwọn ọmọ wọn ṣe máa rí. Ìgbẹ̀yìn ayé àwọn ọmọ wọn á dàbí ti Fọlá. Ìbẹ̀rẹ̀ ayé àwọn ọmọ á dàbí ti Fọlá. Mídùú ayé àwọn ọmọ wọn á dàbí ti Fọlá. Òpin ayé àwọn ọmọ wọn á dàbí ti Fọlá. Ẹ bá mi bí olórí burúkú olè apẹja, ẹ bí pé gbogbo orí burúkú tó ti wá ṣe nísìn, kí ló ti wá dà fún? Kí ló ti dà fún? Olórí burúkú olè awáyé má ṣe rere. Fídíò Lizzy ló sì fún ẹ ní views jù. Olórí burúkú ọkùnrin, ta lórí DKY sìn? Ó ní sóríire DKY, kò ní dáa fún ẹ. Ṣẹ́rísìn ẹ rí DKY sìn, olórí burúkú ọmọ awáyé má ṣe rere ọmọ. Ẹ̀rísìn ó ń post, ó ń delete ẹ̀, ó ń post, ó ní "I love you, Lizzy." Kò ní dáa fún ẹ, ìwọ ọmọ òṣì, ọmọ àṣìgbé wẹ́dà yìí. Mi sọ fún ẹ kẹyẹ bá tèèyàn jẹ́ mọ́. Ẹ jókòó sórí social media, ń ṣe bí olórí burúkú, ẹ bú eléyìí, ẹ bú, ẹ jẹ́ káwọn èèyàn ráyè wọn ṣe. Ó tán ẹ, olórí burúkú ọmọ. Tí n bá tún rí comment ẹ ń sìn, ó mọ̀ pé màá block wo ìtorí tí
Ká ní pé mo ò níyàwó ni.
Ọmọ yẹn.
Olórí burúkú.
Wọ́n ní pé mi ò níyàwó ni. Ká ní pé mi ò níyàwó ni. Ẹ bá wa bèrè lọ́wọ́ olè agbẹ́ja. Bí ojú ìyàwó ẹ̀ síta káwọ̀. Jẹ́ ká rí ojú ìyàwó ẹ̀. Olè agbẹ́ja. Bí ojú ìyàwó ẹ̀ síta káwọ̀.
Ẹ bẹ̀rẹ̀ show pẹ̀lú Lizzy, màá block ẹ̀ sí. Ó tún ti yọ. Lórí burúkú ọmọ àwáyé má ṣeré.
Ó jẹ́ ọmọ tẹ́ kókó ṣé obìnrin.
Ẹ
Ara quality ọmọ, ara quality ọmọ, mi ì fẹ́ sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, èyí tẹ́ sọ yẹn náà tó. Ẹ má sọ̀rọ̀ because bẹ́ẹ̀ bá ṣe sọ̀rọ̀ sí ni mo ròyìn ṣe mo ṣe máa sọ̀rọ̀.
Àwọn olórí burúkú méjì, àwọn akídanidání méjì. Ẹjọ, iṣẹ́ wo lẹ mọ̀ máwọn méjèèjì? Iṣẹ́ wo lẹ mọ̀ máwọn méjèèjì, ẹ̀yin èèyàn? Iṣẹ́ wo lẹ mọ̀ mọ̀ wọ́n? Iṣẹ́ wo lẹ mọ̀ mọ̀ wọ́n?
Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo lẹ mọ̀ mọ́ àáfàá àfihàn ọ̀bọ ní Ṣàngó àti olè amrọ̀bà oníjìbìtì agbẹ́jà?
Iṣẹ́ wo lẹ mọ̀ mọ̀ wọ́n? No, ṣé kò wrong kéèyàn máa kojú bọ̀ ìyàwó níyàwó? Abirùn ni, ó lè agbẹ́ja, ó ní autism. Tẹ́ bá rí real life, abirùn ni, ọrùn ò dúró. Alájẹ, ẹ káàbọ̀.
Mo pàdé ẹ̀ February, ọrùn wèrè ò dúró.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyè kan pàtàkì lélẹ́yìí fún gbogbo
Alájà, ẹ káàbọ̀, èmi náà ní ẹ pẹ̀lẹ́, ẹ kú ijọ́ mẹ́ta. Ẹ̀yin ni mo rí wẹ́rẹ́ yìí, mo ní èmi lẹ rí wẹ́rẹ́ o. Ẹ pẹ̀lẹ́, mo ní ẹ̀yin náà ẹ pẹ̀lẹ́. Mo ti bá yín gba hòtẹ́ẹ̀lì, ẹ jẹ́ lọ bẹ̀.
Láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 0705555 Tàbí 0704700.
Come and change the clothes for me. Ó ní ọ́fíìsì.
California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bára kò ní kábàámọ̀.
Kò lè gbójú sókè wò mí. Olórí burúkú ọmọ tó ń fọ́ọ̀mù kí n kan yìí.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́
Ní gbogbo òdí ẹ̀rin jìbàtà. Fùrọ̀ olórí burúkú rin.
Láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́.
Ni wọ́n ní à.
Alẹ́ ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó dòkò gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù gbọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan lọ́nà
Ọ̀nkú. Ẹ mọ̀ kó máa ń pèrè ẹ̀ ní emperor. Kábíyèsí kábíyèsí làánà máa ń pè. Bólórí burúkú Gistlover bó náà ṣe ní kó máa pò ó ní kí. Ọ̀nkú, báwo ni fùrọ̀ yín ṣe tutù báyìí? Ẹ má bá àwọn boys àdúgbò lóhùn. Àwọn ni wọ́n. Ẹ rí bóyá máa ń dìlé ọ̀rọ̀ ni.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyè kan pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ wá ibi tó dáa.
Abirùn.
Tẹ̀lé kọ́lé sí.
Abirùn rò pé ó máa ṣe ṣó. Ẹ wo ẹ̀yin tẹ́ ẹ dáwọ́ ẹja fún ẹ fọwọ́ bojú.
Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City.
Báwo lẹ ṣe ṣòwò ẹja?
Owó ìfanilápòyà. Ilẹ̀ eléyìí lọ jàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀.
Àwọn tí mo gbowó ẹja
California Paradise City ti wà ókè.
lọ́wọ́ wọn.
Tó pé pérépéré láti ra Tàbí kẹ́ WhatsApp 070 555861 tàbí
Ẹ má dá wọn lóhùn. Ẹ̀yin náà ẹ wo condition mi. Wọ́n wá dáwó fún mi. Ah, mo ní condition mi yóò dá tó lọ.
Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Abeg, make dem give me water, make I drink.
Ọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wọ ọkàn wù ẹ̀mí ẹ̀.
Haúsá gan rẹ́rìn àrìn tàkìtì.
Padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé.
Abirùn ni nítorí ẹ̀ lè ṣe tètè dá mọ́.
Pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Ṣe rí.
Lórílẹ̀ ayé ẹ ti ń wú bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan tó wà fún títà.
Aláyà Mo ní ẹ̀.
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Ṣe rí
Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wí kọ́ owó kọyọyọ.
rúùmù
Tẹ bá ń gbọ́ secured
tí mo gbà fún yín.
Àwọn tó wà ń gbọnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy.
Mo ní ẹ má wọrí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Yèyé mẹ́sàn fún rẹ̀.
À nǹkan ti ṣe olè ẹlẹ́ja.
Bẹ́ẹ̀ni bá dé California Paradise City. Yóò rí mọ̀ kó wọ̀ kílásì.
Ó ní autism now. Ẹ rí bóyá ń sọ̀rọ̀ ni.
Gbogbo láyìíká tó fẹjú. Bí bó ṣe jẹ́ pé gbogbo ń tẹ́lẹ̀ nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀.
Ẹni tó bá ti rẹ́rìn inú yín máa block ẹ̀.
Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyè kan pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ wá ibi tó dá forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí.
Ẹ mú mọ ẹ mọ Fọlá.
Ẹ̀yin náà rí ẹ̀rín, ẹ lọ wọ ẹ̀rín yẹn. Bóyá rẹ́rìn yẹn lọ rẹpẹtẹ jọ ẹnìyẹn.
California Paradise City ti wà. Tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047 0 162.
Abirùn ni.
California Paradise Máa pè ní ìlú tuntun.
Ọmọ ìjọba ni.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Ọmọ ìjọba ni.
Bára kò ní kábàámọ̀.
Ọmọ ìjọba.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Ọmọ ìjọba ni.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí.
Latifa.
Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró.
Máa wá ṣe show, wọ́n ló ti ṣe show ti monetization. Máa lọ gbọ́ dáadáa. Kí n lè kó kòbòkòbò yá láyà ẹ lórí olórí burúkú ọmọ olè apẹja olórí burúkú. Gbogbo fùrọ̀ wèrè rí jìbàtà ẹ̀kẹ́ tó ibi bọ́ọ̀lù oníke olòṣì olórí bí àpòlági sórí bí ẹni náà kúùkù sókè ọmọ játijàti olè ọ̀lẹ alápámáṣiṣẹ́ ọlọ́kànjúà ọmọ rádaràda.
Tó gbé lókè nílẹ̀ níbo àti lóru. Yèyé mẹ́sàn fún rẹ̀.
Àáfàá fi run òbòdì ṣùkú, mo fún ẹ lélẹ́yìí ni o, mi tí ì jáde fún ẹ o. Mo yá ẹ lélẹ́yìí, mo yá ẹ lélẹ́yìí. Àáfàá fi run òbòdì ṣùkú, mo yá ẹ lélẹ́yìí, mo yá ẹ lélẹ́yìí, torí pé olórí burúkú olè apẹja tí ò bá ba tọwọ́, tí ò bá gba ogun nǹkan tó ní kó ba tiẹ̀ jẹ́ tán, kò ní padà. Olórí burúkú ẹ̀mí mọ̀ pé òun ló lọ pa ọkọ ìyá tó gbé lọ́ọ̀yà fún wọn. Olórí burúkú ẹ̀, bó ṣe ń fi péjì mi lọ comment kiri nìyẹn. A máa fi péjì mi, a máa lọ fi upload. Mo fún ẹ lélẹ́yìí ní olè apẹja. Tí n bá mú ẹ, ó mọ̀ pé gbórí burúkú tó ń ṣe yẹn, torí àwọn tó ń tẹ̀lé ẹ, wọn ò mọ̀, wọ́n wà innocent. Èdì ló mú ẹ tó fi wá o. Tí n bá ṣe show méjì mẹ́ta fún ẹ, your life will not remain the same. Òtítọ́ lèmi gbé dání, irọ́ lẹ̀yin gbé dání, ìbàjẹ́ lè gbé dání, ká bà tèèyàn jẹ́ lè gbé dání. Ẹ kí ń rẹ́ni táyé ẹ̀ ń dákẹ́ dunnú sí i. Gbogbo ohun tèmi gbé sílẹ̀, táwọn èèyàn bá ṣoríire, kò sí bí mo ṣe fẹ́ tà. So mi ò ní bá anybody pẹ̀lú ẹni tó máa bá tèèyàn jẹ́. Ẹni tó bá wá fún mi ni máa lọ fún. Tó bá wá fún mi, mi ní wá fún ẹ. Tí n bá dẹ̀ pàṣà mọ̀mọ́ ẹ, kó o mọ̀ pé o ti ṣẹ̀ mí ni. Tó o bá ṣẹ̀ mí, mi ní pàṣà mọ̀mọ́ ẹ láyé. Àáfà àfihàn òbòdì ṣùkú, àáfà àfihàn òbòdì ṣùkú, àáfà àfihàn òbòdì ṣùkú, máa tẹ ẹkùn ẹ fọ́. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran, ẹ ní respect for anybody. Ẹ sá sábẹ́ Islam, ẹ ń bá àwọn èèyàn lórúkọ jẹ́.
Owó ìfanilápòyà ilẹ̀ ilé ìlọjàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀, ẹ tètè wára ti yín o. California
Tí n bá mú ẹ, àfihàn òbòdì ṣùkú, tí n bá mú ẹ, tí n bá mú ẹ, àwọn tó ní ẹ ń gbọ́ ń sìn, tí n bá mú ya ẹ sórí gbogbo ìtàn pé èmi ọmọ pé mi ní crowd and people listen to me all over the world. Ìwọ náà wo ìwọ tó gbé àwọn ìyàwó ilé onílé tó wá ń worun òbó wọn.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ni fẹ̀dọ̀ lórí òróró.
Ìyàwó ẹ ṣe kú, ó sì ń rákòrò, kò tí ì dọ́rùn, ó wá bọ́ sórí social media, òun á marginalize irun òbò àwọn ìyàwó ilé onílé.
Ẹ̀sùn pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù.
Ìwọ tó yẹ kó ṣì wà nílé opó, kí ló ń dùn nínú ẹ? Kí ni nǹkan tó ń gbé tó ń gbin? Kí ló jámọ́ nínú ayé? Ìwọ tó jẹ́ pé o ò ṣoríire based on ogún ẹ àbí iṣẹ́ ọwọ́ ẹ, ìwọ̀nba irọ́ irọ́ fúnrọ́ tẹ́ ẹ tòjọ, ó bà àwọn èèyàn kan láyé jẹ́ ni. Àwa ò kà ẹ́ sólóríire nínú ayé, o kò sànjọ́ lórí burúkú ọdẹ apẹja yìí ni, ìyẹn olè ẹlẹ́jà yìí. Tí n bá mú ẹ, tí n bá mú ẹ, ẹgbọ́n wọn ló dárúkọ ọkọ mi níbì kan, ẹgbọ́n ló dárúkọ làtí níbì kan. Kírú játijàti ọlẹ́ olè alápámáṣeṣe aṣíèrè kó máa sọ wípé ẹ wo chat tí mo fi hàn yín lẹ́ẹ̀kan. Ẹ bí pé bo làlájì ti ṣe show fún, ẹ bí pé bo ni mo ti ṣe show fún tó fi warrant nǹkan tó sọ yẹn.
0162 California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà.
Ẹ̀yin tẹ̀sẹ̀ join mi ní Instagram, former Instagram yẹn ó ti lọ. Ẹ má worry, Ọlọ́run á jẹ́ kó padà wá. Á wá jẹ́ ìyà gidi. Ọlọ́run á jẹ́ kó padà wá, kó wá jẹ ìyà. Ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere, ó lè apẹja tó pè sórí iṣu ẹ̀, ó post ìhòòhò mi náà. Ṣebí wọ́n mọ̀gbà tí mo lọ sí UK, mo sọ fún ẹ pé mi ò rí náà. Ìwọ gan ọmọ olórí burúkú afáàfin òbòdì ṣùkú, ó mọ̀ pé mo mọ̀. Ó bí mi wọ̀nà wọ̀n, ó bí mi wọ̀nà wọ̀n pé ṣé mo rí? Mo ní mi ò rí.
Ó ṣe ń gbọ́ lẹ́ni for the first time ni pé mo rí. Mo fọ òun ló orúkọ ẹ̀ ló fi bá mi gba hotel. Òun ni mo send owó sí, káàdì ẹ̀ ló fi bá mi gba hotel. Mo ní gbogbo details ẹ̀.
Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú.
Ẹ má bínú, mo fẹ́ mọ̀.
Bó ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbórí.
Imagine ìyàwó ẹ̀ ṣánkú lẹ́nu jọ́ mẹ́ta yìí, ó wá bọ́ sórí social media, ó wá lọ ń búyàwó níyàwó. Ọkọ mi ló lùyàwó ẹ̀ pa ni. Ṣọkọ mi ló fàìsàn gbéyàwó ẹ̀ dè fún 30 years ni? Àbò orí ẹ̀ dàrú ni, ó yá wèrè ni, orí ẹ̀ burú ni. Ká tẹ̀ sọ pé ẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀ lọ́pọlọ, ẹ̀ réèyàn kankan bá yín wí, ojú òtí ẹni. Èmi àti yálà yẹ wà nù ẹgbẹ́ ni afáàfin òbòdì ṣùkú. Èmi àti yálà yẹ wà nù ẹgbẹ́. Ọ̀lẹ nìran àwọn ìyá tó bírù wọ lọ́mọ náà. Ọ̀lẹ ni ìyá ẹ̀yin méjèèjì náà. Ẹ̀yin olórí burúkú, ọkùnrin olè alápámáṣiṣẹ́, ẹ̀yin atẹkùn jẹun, ẹ̀yin olórí burúkú. Mi ò fún ẹ lówó rí ni, àbó ya wèrè ni? Ẹ dẹ̀ máa ṣe bí olórí burúkú, ẹ máa ṣe bí olóṣì. Wàá rò pé àwọn tó ń mú lẹ́lẹ́bọ lólóṣó ni. Máa jókòó ti case ẹ. Ta ló fẹ́ fẹ́ ẹ? Ìwọ tó ní ìwọ játijàti, ìwọ tó lọ ń gbé pampers sórí. Ọjọ́ ló ti rí aláàjì kó máa ṣe ṣó kó gbé pampers sórí, bó ẹ gbé pampers sórí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní credibility, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin játijàti, ẹ̀yin rédèrèdè, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ réyàn bí yín, tẹ́ ẹ̀ bíyàn, ẹ̀yin olórí burúkú ọmọ ẹ̀ńtẹ́pẹ́ àti ilé ayé lẹ ti ń jóná lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tànábì, tẹ́ pé tàpọ̀ ara yín lẹ̀ ń ṣe. Àwọn àfáà tó lọ ń bú wọn lọ́mọ tó ta lẹ́nu ni. Wàá wá bú bàbá mi kú pa ẹ́, máa jókòó tí ẹ ní ìwọ kẹ̀. Wo máa fi run ẹkùn ẹ fa generator.
07055555861 tàbí 0704700.
Àbẹ́mi láṣìírí lọ́wọ́ yín ni, olórí burúkú gbogbo yín. Ṣé mo wà nú ẹgbẹ́ yín ni? Ọlọ́run ló ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò ń ṣajákájà. Tí ò bá sí olórí burúkú yín tẹ́jọ́ ṣiṣẹ́ papọ̀, tẹ́ set me up in 2019, gbogbo mo ti fẹ́ mẹ̀yìn olórí burúkú, gbogbo mo ti fẹ́ mẹ̀yìn awáyé má ṣe rere. Èmi wà nú ẹgbẹ́ ìyá aláya yín online lọ́wọ́, o lè sọ̀rọ̀ bó ṣe wù ẹ́ náà. Ìwọ ò lè dúró sí Nàìjíríà, ó sá lọ ni, kò ní yọdún tó fi láòbò òyìnbó ni. Ìwọ tó ẹgbẹ́ nítorí àtẹnujẹ monetization, ó lọ gbé pálí ẹ fún Sọjí. Ìwọ jákujàku. Alhaji Lati wà Nàìjíríà, kò travel, ó ń forí rọ́ńbì ni. Lizzy Anjorin ò sá lọ, àwọn ń forí rọ́ńbì ni. Ẹ̀yin olórí burúkú tó pé ìjọba ló ń bá yín tọ́mọ, inú páànù tẹ́ ń sùn sí, ìjọba ló ń sanwó yín. Ẹ tó wá máa sọ̀rọ̀ sí wa, Ọlọ́run ò ní fire fẹ́yìn méjèèjì yẹn. Ẹ̀yin olòṣì ọmọ játijàti, èyí olórí burúkú abirùn tọ́run ẹ̀ dàbí ọ̀dùnkún yẹn. Ó bí mi náà, oníṣẹ́ mo rí, mo ní mi ò rí, mo rí náà, mo rí wèrè ẹ̀ náà, mo ní gbogbo details ẹ̀ lọ́wọ́, mo ní fọ́tò ẹ̀, mo ní fídíò ẹ̀, mo ní fọ́tò ẹ̀, mo ní fọ́tò ẹ̀, mo ní fídíò ẹ̀, torí mo mọ̀ pé lórí burúkú ẹ̀, room tó gbà fún mi, ó lè lọ kí kámẹ́rà síbẹ̀.
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
Ta ló dárúkọ milkshake yẹn?
07055555861 tàbí
Milkshake yẹn dẹ̀ wù mí mu ṣá.
0700162. California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Imagine.
Bẹ́ẹ̀ni bá rà.
Lójú ara yẹn wá gbá cruise, òkú ìyàwó ẹ̀ tó kú, ó ṣe lọ fi gbá cruise. Ìwọ olórí burúkú tóbìnrin ń kú mọ́ lórí. Ìwọ náà jáde. Ẹ wọ́n ń dákàlẹ̀ agilí tí ń ṣọwọ́. Àáfàá fi run òbò ṣeré. Mo ná dákàlẹ̀ agilí tí ẹ ń ṣọwọ́. Àbí wọ́n ń sọ̀rọ̀ ẹran tó níwo ìgbín tiẹ̀ náà gbórí wá.
Ìwọ olórí burúkú tẹ́ pé ìyàwó ń kú mọ́ ẹ lórí ni, ìwọ náà wá bọ́ síta. Ó lè rí mi lójú ayé, kò ó lè dúró kí mi. Wọn ò bí ìyá láya ẹ̀dá ò lè dúró kí mi. Online ló wà. Unwanted elements yẹn. Ìwọ tẹ́ pé o ò ṣe é rí mọ́yàn. Ìjọ tó ti ń dé kò ṣe mo gbẹ́ láyè pé kò wá, because ó ti bà nǹkan jẹ́, ó ti bà àwọn innocent people lórúkọ jẹ́. I don't want to be identified with you, torí òkè láyé mi kò sí láláì tó ń ròkè ilẹ̀ ló máa padà sí, tóró bá tèèyàn jẹ́ ni. Ìyẹn olórí burúkú méjèèjì yẹn. Wo olórí burúkú, ọmọ ọdún mélòó ni ẹ? Obi ò mọyì obìnrin tó ti kú mọ́ ẹ lórí. Irú ìwọ náà sọ̀rọ̀ obìnrin, àwọn ìyàwó ilé onílé. Kí ló sún ẹ débẹ̀? Kí ló sún ẹ dé játijàti yẹn? Kí ló gbé ẹ dé játijàti yẹn? Ibo ló wà ní Islam pé kó máa lọ gbé àwọn obìnrin ìyàwó ilé? Tó bá fẹ́ fẹ́ nù ṣo lè fẹ́ náà, ó lè lọ wá àwọn olórí burúkú bí ẹgbẹ́ ẹ kó fi compare nù ṣo. But mo ti ilé ọkọ ni mo wà, ìyàwó ilé ni mí. For the fact that my husband did not disrespect you and you are coming here to disrespect my husband, kò ní yẹ. Afá àfihàn òbò, àfihàn òbò kò ní yẹ. Ó máa ṣẹ̀wọ̀n ni, ó máa ṣẹ̀wọ̀n. Ìwọ olórí burúkú, ìwọ olórí burúkú, olòṣì, olè, alápá má ṣiṣẹ́. Kí ni ẹ ti mọ ẹ̀yin olórí burúkú olè yìí lára? Tẹ bá rẹ́ni àpọ́nlé, ẹ máa yẹ̀yẹ́ wọn. Ọlọ́run á jẹ́ kí wọn náà tókè wò. Ọlọ́run á wá dá ẹ padà sínú lẹ́lẹ̀ kó lè bá mọ bó ṣe rí lára gbogbo ẹ̀dá tó ti ga nínú ayé tó yí mẹ́rọ̀fọ̀. Òun lọ́lọ́pàá fi ń gbé ẹ lẹ́nu, tó ń gbé ẹ lọ́la, tó ń gbé ẹ lọ́tùnla. Gbogbo ẹ̀yin Dorcas, gbogbo yín tẹ̀ ń ṣorí burúkú yìí, tẹ máa ń bá àwọn èèyàn lórúkọ jẹ́. Tágẹ̀tì tí yín ní àwọn tó ń ṣe dáadáa, kẹ́ bà wọn lórúkọ jẹ́, kẹ́ yí gbajúmọ̀ wọn mẹ́rẹ̀. Ọlọ́run á jẹ́ kí wọn náà tọ́ gbajúmọ̀ wò. Ọlọ́run á wá yí ẹ mẹ́rẹ̀, òdẹ ní dìde mọ́. Wàá wá ráre kú, wàá mọ bó ṣe rí lára láti máa lọ ba ayé èèyàn jẹ́.